Lord. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹni máa ń Ísírẹ́lì, a gbé ọ ga ní àárọ̀ yìí. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ èyí tí àánú tó fún wa, èyí tí a rí gbà níwájú ìwọ Ọlọ́run. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ la fi gbogbo ògo fún. Ẹni máa Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Ìwọ kábíyèsí tó pọ̀ nípa àtagbára, ìwọ la yìn lógo láàárọ̀ yìí fún oore gbogbo lórí ayé wa, ní ọ̀nà wa gbogbo. A gbé ọ ga fún iṣẹ́ ìyanu rẹ. A gbé fún tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́. A gbé ọ ga fún iṣẹ́ rẹ. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí. Bàbá, a gbórí sókè sí ọ. Olúwa jẹ́ á rí ọ. Jésù, jẹ́ á rí ọ. Láàárọ̀ yìí, Jésù, sọ agbára rẹ di mímọ̀ nínú ayé ẹnìkankan, nílé ẹnìkankan. Jésù, nawọ́ agbára rẹ jáde. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ náà, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe nínú ayé wa. Jẹ́ ká dúpẹ́ fún lọ́wọ́ Jésù yìí fún ọba ńlá, èyí tó pa wá mọ́, èyí tó dá wa sí, èyí tí òjòjú tì wá, èyí tí ò jẹ́ ká yíyọ̀ wá. Òun náà mo fẹ́ ká gbéga fún iṣẹ́ rẹ̀ sẹ́ lórí ayé wa, lórí ọ̀nà wa gbogbo. Òun náà mo fẹ́ ká gbéga fún iṣẹ́ rẹ̀ sẹ́ nílé wa pé Olúwo ṣeun. Jésù aláàánú mi ò mọ̀ ṣe é. Jésù aláàánú mi ò mọ̀ ṣe o. Jésù aláàánú mi ò mọ̀ ṣe é. Olóore ọ̀fẹ́ ńlá, ọba tí ò fi àwọn tiẹ̀. Òun náà fẹ́ ká gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún ohun tó ń ṣe nínú ayé rẹ̀, ohun tó ń ṣe nínú ayé ọmọ rẹ̀ gbogbo. Ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìwòsàn fún wa, ọba tó jẹ́ ibi ìsádi ńlá. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Olúwo ṣeun fún oore ńlá rẹ lórí ayé wa gbogbo. Olúwo ṣeun fún Olúwa, Olúwo ṣeun lórí ayé wa. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, ohun tó ń ṣe nínú ọ̀nà wa gbogbo, ohun tó ń ṣe lórí iṣẹ́ wa gbogbo. Olúwo ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣeun. Ìwọ tó jẹ́ agbára fún wa, ìwọ tó jẹ́ ibi ìsádi fún wa. Olùgbàlà ló máa ṣeun. Ọba Ọlọ́run fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore gbogbo tó ń ṣe nínú ayé wa, fún oore gbogbo tó ń ṣe nínú ẹbí wa gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣe. Olóore ọ̀fẹ́ ńlá, a yìn ọ́. Aláàánú ńlá, a gbé ọ ga. Olóore ọ̀fẹ́, a gbé ọ ga sẹ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àánú rẹ̀ lórí ayé wa. Pé Jésù ṣe o. Abániṣe òde ọ̀run, ó mà ṣe é. Fún oore ọ̀fẹ́ ìgbàlà, fún oore ọ̀fẹ́ ìwòsàn èyí tó fún wa. Oore ọ̀fẹ́ láti mọ̀ ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti ké pè é. Ọ̀pọ̀lọpọ̀ ní ò ní àǹfààní yìí láti ké pe Olúwa. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ yìí dájú fún wa sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa yìí. Oore ọ̀fẹ́ ńlá. Olúwa máa ṣeun. Olúwa máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣeun o. Ọlọ́run ìgbàlà ńlá ó máa ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣe. Ìwọ tó pọ̀ nípa ti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Olùgbàlà, ó ṣe lórí ayé mi. Ó ṣe lórí iṣẹ́ mi. Ó ṣe nínú ayé mi, bàbá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Ọlọ́run ó máa ṣeun. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Ìwọ la mú ọpẹ́ wá fún. Ìwọ ló tó bẹ̀ láti gbéga. Ìwọ ló tó bẹ̀ láti yìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọba tó tó bẹ̀ láti gbéga, ọba tó tó bẹ̀ láti yìn fún oore rẹ̀ lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣe o. Ìwọ la gbéga láàárọ̀ yìí. Ìwọ la fi gbogbo ògo wa fún. Gbogbo ọlá pátápátá ìwọ ló yẹ. Ìwọ ni ìyìn yẹ, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ ńlá, fún àánú ńlá èyí tá a rí gbà, fún agbára rẹ̀ lórí ayé wa sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe o. Jésù aláàánú mi ó máa. Jésù aláàánú mi, mo gbọ́ga. Jésù aláàánú mi ó máa ṣe o.
Ọpẹ́ lèèyàn fi ń lọ wájú Olúwa. Lift your voice and just bless him and give that honor to his name and worship him for what he's doing in our life. Let's thank him. Let's thank him. Let's thank him. Let's thank him. Let's worship him. Thank him for everything. In the name of Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá. Fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé rẹ̀ sí gbogbo. Fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé ọmọ rẹ̀. Olùgbàlà mi ò mà ṣe o. Olùgbàlà mi ò mà ṣe. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe o. Ọlọ́run Ísírẹ́lì, mo yìn ọ́. Olóore ọ̀fẹ́ mi ò mà ṣe o. Jésù aláàánú mi ò mà ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù aláàánú mi ò mà ṣe. Fún oore ńlá lórí ayé mi. Fún oore ńlá lórí ayé àwọn ọmọ mi gbogbo. Nínú iṣẹ́ mi, bàbá. Olùgbàlà ó mà ṣe o. Ìwọ la yìn lógo. Ìwọ la gbéga, ìwọ ló ní gbogbo ọpẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ní gbogbo ọpẹ́, ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa máa ṣeun. Olùgbàlà ó ṣeun fún oore rẹ lórí ayé mi. Olùgbàlà ó ṣeun fún oore rẹ lórí ilé mi. Olùgbàlà ó ṣeun fún oore rẹ nínú iṣẹ́ mi. Let's thank him. Let's worship him. Olùgbàlà ó ṣe, ó ṣe nínú ilé mi gbogbo, ó ṣe lórí iṣẹ́ mi. Thank him for what he's doing right now. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó ti parí, ohun tí Ọlọ́run ti parí lórí ayé wa. Let's give that thanks to him. Let's give that honor to him. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Thank him. Ọpẹ́ ò kì í pọ̀ jù. Ọpẹ́ ò kì í pọ̀ jù láti fi fún Olúwa. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ó ní ká fi ọpẹ́ fún. Ẹ ká fi ọpẹ́ yẹn fún sẹ́. Thank him. Give that praise to him. Give that honor to him. Give that praise to him. Give that worship to him. Give that praise to the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ṣe fún ohun tó ń ṣe. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ ga láàárọ̀ yìí. Lord, we thank you for what you are doing. Lord, we appreciate you for what you will do in my life, for what you will do in my home. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe nínú ayé wa sẹ́. Jésù ó ṣé o. Jésù ó ṣé, alágbàwí ńlá ó máa ṣe. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Olúwa ó ṣeun. Father, we thank you, Lord Jesus. We exalt you, we magnify you. Lift your voice and just give that praise to him. Hallelujah. Thank you, Father. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Àánú rẹ̀ sí mi ó pọ̀. Ó ṣé o, Bàbá. Ó ṣé Olúwa. Mo yìn ọ́ Olùgbàlà. Àánú rẹ̀ sí mi ó pọ̀. Ó ṣé o, Bàbá. Ó ṣé Olúwa. A yìn ọ́ Olùgbàlà. Ìfẹ́ rẹ̀ sí mi ó pọ̀. Ó ṣé o, Bàbá. Ó ṣé Olúwa. Mo yìn ọ́ Olùgbàlà. Ìfẹ́ rẹ̀ sí mi ó pọ̀. Ó ṣé o, Bàbá. Ìfẹ́ rẹ̀ sí ayé mi Ṣé Olúwa, ìyá Olùgbàlà, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, ó ṣé o Bàbá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún ìfẹ́ rẹ̀ tó pọ̀ lórí ayé wa o. Dúpẹ́ lọ́wọ́ ọbẹ̀ tọba tí ìfẹ́ rẹ̀ pọ̀ ní gbogbo ọ̀nà. Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Jésù mà ṣe o. A yìn ọ́ fún orí ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Olúwa mà ṣe o, Jésù ṣé o. Jésù mà ṣe o. Olùgbàlà ó ṣé. Jésù, a yìn ọ́. Jésù ṣé o, Jésù ṣé o. Olùgbàlà ó mà ṣe. Kábíyèsí rẹ Olódùmarè tó tó kábíyèsí ọba wọn ọba, ọwọ́ rẹ̀ dà. Kábíyèsí rẹ Olódùmarè bàbá mímọ́. Àkọ́dá ayé, ọba ńlá. Kábíyèsí rẹ Olódùmarè tó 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 kábíyèsí ọba wọn ọba. Kábíyèsí rẹ ọba tó pọ̀ nípa àtagbára sẹ́. Kábíyèsí ọmọ ọba, kábíyèsí, kábíyèsí. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ọ́. Ògo yẹ ọ́, ògo yẹ ọ́. Ọpẹ́ yẹ ọ́, ọpẹ́ yẹ ọ́. Ta ló ní Olódùmarè lónìí sẹ́? Bàbá mímọ́ o, kábíyèsí rẹ Olódùmarè tó tó sẹ́ ò kábíyèsí ọba wọn ọba. Bóyá ó yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì lọ́wọ́lọ́wọ́. Torí mo fẹ́ rí ọ, bàbá, ní àárọ̀ yìí. Sọ fún Ọlọ́run mọ́, ẹ ká sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ wa pátápátá. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ń jẹ́ kí n rí ìwọ Jésù. Jésù, Olúwa dáríjì mí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Jésù, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Olúwa dárí gbogbo àṣírí jì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dárí. Ask the Lord to forgive every sin that may be before the Lord. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn lò láti dá wa lẹ́jọ́, Olúwa dáríjì lọ́wọ́lọ́wọ́. Ask the Lord to forgive every sin, every iniquities of our heart. Gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn gbogbo, Olúwa dáríjì. Ẹ jẹ́ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́lọ́wọ́. Let your blood wash away my sins, my iniquity, my trespasses against your word, against your will. Ẹ ká porúkọ Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ ká sọ fún Ọlọ́run. Makadoro masanti yabaha. Ẹ porúkọ Jésù dáadáa bí tẹ́ wà sẹ́. Olúwa dárí àṣírí mi jì mí, ẹ̀ṣẹ̀ mi tí ò ní jẹ́ kí n rí ìwọ Jésù. Ẹ porúkọ Jésù. Olúwa dáríjì, Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Ẹ ká sọ fún Jésù kọ́lọ́run kó dárí gbogbo àṣírí jì, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ̀ kó fọhùn fún ayé wa. Let your blood speak for our life, O God. Ẹ̀jẹ̀ rẹ̀ kó fọhùn lórí ayé wa. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ rẹ̀ kó fọhùn ní gbogbo ọ̀nà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ fọhùn lórí ayé mi lónìí. Let your blood speak over my life. Ẹ pe orúkọ Jésù. Masanto ikata yabo. Makoto lima shante yaba. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn. Makanda ye makashate yabo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó fọhùn lọ́wọ́lọ́wọ́. Let the blood of Jesus Christ speak right now in our life, nínú ayé wa. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn lónìí. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ fọhùn lórí ayé mi. Let the blood of Jesus Christ speak concerning your life. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó fọhùn ní gbogbo ọ̀nà. Somebody open your heart to pray. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ fọhùn in the name of Jesus. Let your blood speak, O God. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn nítorí ayé mi lọ́wọ́lọ́wọ́. Let the blood of Jesus Christ speak concerning you in the name of Jesus. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn lórí ayé mi. Let that blood begin to speak concerning you. Ẹ̀jẹ̀ náà kó fọhùn lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Let that blood speak concerning your life. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ fọhùn. Makadala makashantiabo. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù fọhùn nínú ayé mi lónìí. Kí gbogbo ohun tó lòdì kó pa lọ́lọ́. Kí gbogbo agbákágbá tó lòdì sí agbára Ọlọ́run kó di asán lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó yá fọhùn torí tèmi. Let that blood speak concerning you. Let that blood speak concerning your life. Let that blood speak concerning your children. Let that blood speak concerning your family. Ẹ̀jẹ̀ náà kó fọhùn. Ẹ̀jẹ̀ náà kó dá ayé rẹ láre. Ẹ̀jẹ̀ náà kó dá iṣẹ́ rẹ láre. Ìkàdálà makasanto yabọ̀. Ẹ̀jẹ̀ Jésù fọhùn torí tèmi lónìí. Let that blood speak concerning you. Ẹ̀jẹ̀ Jésù fọhùn torí ayé mi. Kí gbogbo ohun èyí tó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run, kí gbogbo ọ̀rọ̀ èyí tó lòdì sí agbára Ọlọ́run kó di asán nínú ayé mi lónìí. Somebody pray that the blood of Jesus Christ will speak concerning your life. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ayé mi yìí yóò ráàánú gbà. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ayé mi yóò ráàánú gbà. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà sẹ́. Bẹ́ẹ̀ ká pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà sẹ́. Lónìí, Olúwa, jẹ́ kí àánú rẹ kó wọlé tọ̀ ayé mi wá. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Olúwa, jẹ́ n ráàánú rẹ gbà. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀rọ̀ mi o. Àánú Ọlọ́run sọ̀kalẹ̀ lórí ayé mi o. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọlọ́run, jẹ́ kí n rí àánú rẹ gbà. Àánú Ọlọ́run wọlé tọ̀ ayé mi wá lónìí o. Ayé mi jó ráàánú gbà. Ilé mi jó ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wà sẹ́.
Olúwa, jẹ́ kí àánú rẹ máa bọ̀ wá. Olúwa, jẹ́ kí àánú rẹ máa bọ̀ wá lórí ayé mi, lórí ayé ọmọ mi, lórí iṣẹ́ mi gbogbo. Olúwa, jẹ́ kí n rá àánú rẹ gbà. Ìwọ tó fi àánú wo ayé Bátíméù, Olúwa, fi àánú wo ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Ọlọ́run tó fi àánú wo àánú ayé bá wọ́n ní kó má dá sí. Wọ́n ní kò ń bárú ẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní kò ń ṣe irú ẹ̀ ló ń dóde. Ṣùgbọ́n ó fi àánú wo ayé rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àánú pàdé ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Nàkàlà makasanto yaba. Ẹ pe orúkọ. Ayé mi ń fẹ́ àánú rẹ ni. Ayé ọmọ mi fẹ́ rí. Ayé ọmọ mi fẹ́ rí. Ayé mi fẹ́ rí àánú rẹ, bàbá. Ayé mi fẹ́ rí àánú rẹ, bàbá. Ọ̀rọ̀, ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ bí ayé mi wò lónìí. Ọwọ́ olóore kó tọ̀ mí wá. Ọwọ́ olóore kó tọ̀ ayé mi wá. Ọwọ́ olóore kó tọ̀ iṣẹ́ mi wá. Ọwọ́ olóore kó tọ̀ ọ̀nà mi wá. Ọwọ́ olóore kó tọ̀ wá sẹ́. Olúwa, fi àánú bí ayé mi wò. Ọwọ́ olóore kó tọ̀ mí wá. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Pé kí ọwọ́ olóore kó tọ̀ ayé yín wá. Alabaka soto lè má ṣíkàyàwá. Ọwọ́ olóore kó tọ̀ ayé yín wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ olóore kó tọ̀ ayé yín wá. Ọwọ́ àánú ńlá kó tọ̀ ayé yín wá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àánú bí ayé mi wò. Kí oore kó para sípò fún mi. Olúwa, fi àánú bí ayé mi wò. Ní orúkọ Jésù, kí ọwọ́ mi náà kó tó sẹ́. Olúwa, fi àánú bí ayé mi wò. Daddy, visit my life with your mercy. Kí n bọ́ lọ́wọ́ ogun ènìyàn sẹ́. Olúwa, fi àánú bí ayé mi wò. Kí ọ̀rọ̀ mi kó látúnṣe. Ó yẹ orúkọ Jésù. Lapatoli masandiaba. Ask for that mercy of God. Olúwa, àánú ni mò ń fẹ́ o. Fi bí ayé mi wò kí ọ̀rọ̀ tèmi náà kó látúnṣe. Kí ọ̀rọ̀ ayé ọmọ mi kó látúnṣe. Kí ọ̀rọ̀ tèmi náà kó gba ojútùú. Ẹ pe orúkọ Jésù dáadáa bí tẹ́ wà. Àánú ni kó fi bí ayé mi wò. Kí ọ̀rọ̀ mi kó látúnṣe. Kó lójú, kó gba ojútùú. Níbo lẹ wà sẹ́? Ẹ pe orúkọ Jésù. Olúwa, fàánú bí ayé mi wò. Kí ọ̀rọ̀ ayé mi kó lójú. Kí ọ̀rọ̀ mi kó gba ojútùú. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi àánú bí ayé mi wò. Kí ọ̀rọ̀ mi kó lójú. Kí ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà sẹ́. Olúwa, mò ń fẹ́ àánú rẹ. Kí ọ̀rọ̀ mi kó lójú o. Kí ọ̀rọ̀ ayé mi kó gba ojútùú. Ẹ pe orúkọ Jésù. Ìwọ àánú máa bọ̀ wá. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀rọ̀ mi o. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi o. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ lórí ilé mi o. Ìwọ àánú Ọlọ́run máa bọ̀ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù, ẹ béèrè fún àánú yẹn. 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 Ṣàánú fún mi lónìí. Olúwa, ṣàánú fún mi lónìí. Ayé mi ń fẹ́ àánú ìwọ Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi lónìí. Màkàdóyà màkàṣàndàyàbà. Olúwa, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Olúwa, ṣàánú fún iṣẹ́ àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Olúwa, ṣàánú lé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Nínú ayé àwọn èèyàn tiẹ̀, bàbá. Jẹ́ ayé wọn kó ráàánú gbà. Jẹ́ ilé wọn kó ráàánú gbà. Jẹ́ ayé ọmọ wọn kó ráàánú gbà. Lóru èníṣẹ́, fi àánú bí ayé wọn. Ask for that mercy of God over your life. The Lord Jehovah God to visit your life with his mercy. Kí Ọlọ́run kó bí ayé yín wò pẹ̀lú àánú ńlá. Ọwọ́ àánú agbá Ọlọ́run. Ọwọ́ àánú agbá Ọlọ́run máa bọ̀ wá. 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 Ọwọ́ àánú agbá Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ wọn. Ọwọ́ àánú agbá Ọlọ́run máa bọ̀ lórí ilé wọn. Ọwọ́ àánú agbá Ọlọ́run máa bọ̀ nínú ilé wọn. Ọwọ́ àánú agbá Ọlọ́run. Kàdólì masanto yaba. Masoto tolé bakata yaba. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run kó máa, the hand of God's mercy to enter into your life, to enter into your dreams. Kó that will rest upon you. The hand of God's mercy. Èyí tí ó mú ọ borí.
Èyí tí òfin ní borí rẹ, porúkọ Jésù, tí ọ̀tá òfin ní yọ ayé wa sẹ́, ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ilé mi, jẹ́ kó yọrí sẹ́. Ó yá, gbàdúrà. Bàbá mi, jẹ́ kó yọrí sí rere. Bàbá, jẹ́ kó yọrí. Olódùmarè, jẹ́ kó yọrí sí rere. Bàbá, jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ ilé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ rẹ̀ láyé, ọ̀rọ̀ iṣẹ́ mi, bàbá, jẹ́ kó yọrí. Ọlọ́run kó yanjú ẹ̀ láàbù èdè. Gbogbo tẹ̀ ń gbàdúrà sẹ́ o, kó yọrí sí ire, kó yọrí sọpẹ́, kó yọrí sí ohun ògo láyé. Bàbá, jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Káyé má gàn mí, jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ ayé wa, jẹ́ kó yọrí. Ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run, jẹ́ kó yọrí sí rere o. Bàbá, jẹ́ kó yọrí. Kò ní jẹ́ kó yọrí sí rere o. Alágbára, jẹ́ kó yọrí sẹ́. Ọ̀rọ̀ ayé rẹ̀, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fún mi ṣe. Ọ̀rọ̀ mi kó bọ́ sí láyé. Olúwa, fún mi ṣe. Ọ̀rọ̀ mi kó bọ́ sí láyé. Olúwa, fún mi ṣe. Èmi ò mọ tẹ́ ẹ̀ ń gbà kọ́ Ọlọ́run fún yín ṣe o. Olúwa, fún ọmọ mi ṣe láyé. Olúwa, fún mi ṣe, jẹ́ kó yọrí sí rere fún mi. Lord, make it possible for me. Ìwọ ọ̀nà àbáyọ ayé mi là. Ìwọ ọ̀nà àbáyọ ayé mi là. Ìwọ ọ̀nà ìṣerere mi là. Ẹjọ́ yọrí sí rere fún mi nínú ayé kan tí mo wá o. Ẹ pe orúkọ Jésù. Kò gbúdọ̀ bàjẹ́ fún ọ. Kò gbúdọ̀ burú fún ọ. Kò gbúdọ̀ jẹ́ sí àṣetì fún ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ ó yọrí sí rere fún ayé mi ni. Kàdá yàrá makasanto yaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kó yọrí sí rere fún ayé mi ni. Gadori makasanti lebokota yaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kó yọrí fún ayé mi ni. Sọ fún Jésù sẹ́, jẹ́ ó yọrí sí rere. Jẹ́ ó yọrí sí rere fún ayé àwọn èèyàn yìí. Olúwa, jẹ́ kó yọrí sọ́pẹ́nu ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, kó o gba gbogbo ògo, kó o gba gbogbo ọlá, kó o gba gbogbo ìyìn nínú ayé wọn. Olúwa, jẹ́ ó yọrí sí rere. Kó o dójú togun ilé, kó o dójú ogun òde. Ní orúkọ Jésù, Olúwa, jẹ́ kó yọrí sí rere nínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, jẹ́ ó yọrí sí rere, bàbá. Ní orúkọ Jésù, gba gbogbo ògo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ pé orúkọ Jésù. Bíbélì pé ẹ béèrè, ó ní ẹ ò rí gbà. Ó ní ẹni tí ń béèrè ní rí gbà.
The word, that very word have settled it all. Ọ̀rọ̀ yẹn ó ti yanjú ẹ̀. Ọlọ́run is not a man that will say to you that, oh, oh, lè rí gbà o. Ó ní ẹni tí ń béèrè ló máa ń rí gbà. Ẹ̀ kí ni? There are many factors to it tí ò jẹ́ kí n rí gbà. Ṣùgbọ́n one of those factors I realize, ọ̀tá náà wà ń bẹ̀, èṣù ó wà ń bẹ̀ tí ò fẹ́ kí ayé ẹni rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ kú Jésù. Ìwọ ogun adínilọ́wọ́, ìwọ ogun tí ò fẹ́ kí n rí gbà, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ìṣe rere ṣe láyé, gbogbo agbára ní ayé ẹni lára, ogun elénìní, ogun aláyànlé, ogun adó ti ayé ẹni, ogun adọ̀nà ayé ẹni rú, ogun asọ̀rìn àjò ayé ẹni dasán, gbogbo èèyàn abínú ògo. Kí ni ìdí? Gbogbo alágbára tí ń bínú ògo pé kò ṣe, ó ti wà láti bẹ̀rẹ̀ ayé ni, from the start, láti bẹ́ẹ̀ ni, from the start ló ti bẹ̀rẹ̀ ní Sátánì ti wò pé màá da ohun tó dára irú o. Ó rí pé gbogbo ohun tọ́lọ́run dá, ó ní dáradára ni gbé náà sọ bẹ́ẹ̀. Sátánì sì wò pé àkíní màá bà gbogbo ẹ̀ jẹ́ fún wọn ní ìsìn. Ó tàn wọ́n, ó bà gbogbo ẹ̀ jẹ́. From there they moved to Cain and Abel. Ó rí pé ọ̀nà ara kí ló ṣe bọ́, kí ni eléyìí máa ń jó dáadáa. Ó dàpọ̀ Ọlọ́run gbọ́ àdúrà bọ́ ìjọ òun lọ, ó yẹgi fún. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ogun tí ò fẹ́ kí n rí gbà, ìwọ ogun aláyànlé, ìwọ ogun adó ti ayé ẹni, ogun tí ò fẹ́ kí ọ̀rọ̀ mi já sọpẹ́, ogun tí ò fẹ́ kí n rí ohun rere múnú ayé, ogun tó ní kó jìyà kó má jọrọ̀ ọmọ. Ẹ pe orúkọ Jésù. Ogun tó ní kó jìyà ní kó má jọrọ̀ ọmọ, ẹ tó ní kó jìyà kó rìnrìn àjò lásán, gbogbo agbára tí ò fẹ́ kí n rí gbà, gbogbo agbára tí ò fẹ́ kí ìbéèrè mi kó wá, wá gbá náà, mo tọ̀ wá ní orúkọ Olúwa lónìí. Ó ní orúkọ Olúwa, a ó ṣẹ́gun wa. Ogun adó ti ayé ẹni, ogun abínú ògo, ogun ajá ayé ẹni níyà, ogun apọ́n ayé ẹni lójú. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tẹrí ẹ̀ bá lóru èní fún mi. Àwọn Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàkì, ogun adínilọ́wọ́ tí ò fẹ́ kí rí ìbéèrè gbà. Ó yá yá, màmá, gbàdúrà. Ogun tó fẹ́ kó ga ju bó ṣe wà lọ, ogun ara ayé ẹni mọ́lẹ̀, ìkà pàpàpọ̀ so tó lè bá lóru èdè. Olúwa, bá ogun náà wí. Olúwa, bá ogun náà wí. Ìwọ ogun tó ń dí mi lọ́wọ́, ogun tó ń dènà mi, ní orúkọ Jésù, ogun tó ń mú gbogbo le fún ọ, ogun tó ń mú ìrìn àjò le, ogun fẹ́ kí o ráàánú gbà, kàdórí makashande yàwó, ìwọ agbá náà di asán. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Let me make the announcement before. Remember those on the partner side, our prayer start today. The prayer start today. Àdúrà yẹn ti bẹ̀rẹ̀ lénìí. Maybe you don't have a chance to attend the evening lánàá. So àdúrà yẹn ti bẹ̀rẹ̀ lónìí, nílẹ̀ máa bẹ̀rẹ̀ àdúrà yẹn o. And you do that for 3 days, and on Monday you come Monday by 5. Hallelujah. So àdúrà ẹni tó bá wà tó jẹ́, I don't know. I say everybody is a partner. So if you are there, but everybody is a partner. If you ask me what's the prayer, I can tell you it's okay, no problem. But I'm not going to say it on the online. But àdúrà yẹn ti bẹ̀rẹ̀ léèní, ó bẹ̀rẹ̀ lénìí. So you do it today, Friday, you do it Saturday to Sunday, and Monday you pray, you come, we pray about it. Hallelujah. So I just want to announce, I will announce it once again because I don't want you to miss out on it. Ẹ porúkọ Jésù. Gbogbo ọwọ́ ogun, gbọ́ ọ̀rọ̀ Olúwa, parẹ́ nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Gbogbo ọwọ́ ìjà ènìyàn, gbogbo ọwọ́ tó ń dó tó ń bá ayé mi jà, gbogbo ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Ọlọ́run ti sọ bẹ́ẹ̀, and that settle it all. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí gbà, ó ní ẹni tí ń béèrè ní rí gbà. Is that not the word of God that told us pé ẹni tí ń béèrè ló máa rí gbà? Gbogbo agbára tí ò fẹ́ kí n rí gbà, gbogbo agbára tí ò fẹ́ kí n wá rí gbà, ẹ pé orúkọ Jésù. Ètò fẹ́ kí ẹ yàtọ̀. Ìwọ ogun ajé ayé ẹ níyà, ìwọ ogun apọ́n ayé ẹ lójú tí ò fẹ́ kí n rí gbà, ìwọ ogun náà wọlé kàdólì máa kàṣàǹdè àbá. Ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ ogun tí ò fẹ́ kí n rí gbà, wá gbà tí ò fẹ́ kí n rí gbà. Làpàrọ̀pàtú takali máa kàṣàǹdè àbá làpẹ́ńdò tú kòtólì máa kàpàrọ̀pàtẹ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun tí ò fẹ́ kí n rí gbà, ní orúkọ Jésù, ìwọ agbá tí ò fẹ́ kí n rí gbà, ìwọ agbá náà Wọlẹ̀ lórúkọ Jésù. Agbára náà wọlẹ̀. Agbára tí ò fẹ́ kí àwọn èèyàn rí gbà wọ, agbára dó ti ayé ẹni, agbára tí ò fẹ́ kí iṣẹ́ ga, agbára tí ò fẹ́ kí ògo bú jáde, agbára tí ò fẹ́ kí orórùn lọ́wọ́, agbára tó ń da ọ̀nà ayé ẹni rú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, ẹ wọlẹ̀ ní orúkọ Jésù, ẹ wọlẹ̀. Olúwa kí toli makapa la prendo tíkeyebo. Thank you, my daddy. Ẹ pọ orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ ẹ̀jẹ̀ rẹ kó, Olúwa fi ẹ̀jẹ̀ kó ṣiṣẹ́ fún mi, kó rà mí padà sínú ogun tí ayé tayé mi sí. Mo fẹ́ kó gbàdúrà ẹnìkan, àdúrà ẹni yẹn. Let the blood of Jesus manifest in your life to redeem you from every battle of your life. Gbogbo ẹni tó ta ayé rẹ sínú ogun, ẹ̀jẹ̀ Jésù rà mí padà lọ́wọ́ ogun tí ayé ta ayé mi sí. Ohun tí ẹ̀jẹ̀ náà is the blood to purchase us back again. Ẹ̀jẹ̀ náà rà mí padà lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rà mí padà. Is so precious that Satan even though cannot pay the price. The blood is so precious that Satan cannot pay the price, that God himself that came to pay the price. Olúwa, fi ẹ̀jẹ̀ láàrẹ̀ rà mí padà nínú ogun tí ayé tà mí sí ní orúkọ Jésù. Ogun táyé sọ pé òyìnbó ń bẹ̀ ìkòlì màkà parópàtẹ, ẹ̀jẹ̀ Jésù rà mí padà. Ẹ̀jẹ̀ Jésù rà mí padà lọ́wọ́ ogun àṣetì yẹn ní orúkọ Jésù, lọ́wọ́ ogun àmúbọ̀ yẹn. Níbo lẹ wà sẹ́? Orúkọ Jésù gàdàdàdà bàbàbàbà la prendo tukotole makasa la prendo kutole makateyaba la prende kitole moshinteyaba makatoli makatoli makashidibo. Ẹ̀jẹ̀ Jésù rà mí padà. Ó yá, rà mí padà. Ó yá, rà mí padà. Ó yá, rà mí padà. Ẹ̀jẹ̀ Jésù rà ilé mi padà. Redeem my life from every battle, from every shame. Ra ọmọ mi padà. Ra ilé mi padà. Kò gbúdọ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀, kò gbúdọ̀ bẹ́ẹ̀ kú bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Kò gbúdọ̀ bẹ́ẹ̀ dàgbà bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Kò yóò bẹ́ẹ̀ parí oṣù yìí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ parí ọdún yìí bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, lọ́wọ́ ogun yẹn, ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà lọ́wọ́ ogun àṣetì, lọ́wọ́ ogun àmúbọ́ ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù rà mí padà lọ́wọ́ ogun àìsàn. Ó yá, ó yá, ó yá, làbúrádàgàbà, lọ́wọ́ ogun ìdìdìjú, ẹ̀jẹ̀ Jésù ra ayé mi padà lọ́wọ́ ogun ikú àìtọ́jọ́. Ó yá, rà mí padà, rà mí padà, tó fún ayé mi, tó fún ayé àwọn èèyàn yìí, tó fún iṣẹ́ àwọn èèyàn yìí, tó fún ayé ọmọ àwọn èèyàn yìí, tó lé àwọn èèyàn yìí, tó lórí iṣẹ́ àwọn èèyàn yìí, tó ní ọ̀nà gbogbo àwọn èèyàn yìí. Ẹ̀jẹ̀ Jésù ra ayé àwọn èèyàn yìí padà. Ẹ̀jẹ̀ Jésù ra ilé wọn padà. Ẹ̀jẹ̀ Jésù ra ayé ọmọ wọn padà. Kàdó kàpàpà tó kò sí kàtàyàbà la prendo tu kateli makata lo prendo tuketelebo aprendo ko pradagaba le sikotoli makashikebo la prendo kotelebo rapatikelebo. Let the blood of Jesus redeem you, redeem you out of your distress. Kó gbọ́ lógun wàhálà yẹn, lọ́wọ́ ogun àṣetì yẹn. Ẹ̀jẹ̀ Jésù ra ayé ọmọ mi padà. Ó yá, ra ìrìnàjò mi padà, ra ilé mi padà. Ó yá, lórúkọ Jésù, gbogbo agbára tó ta ayé ẹ̀ sógun, ẹ̀jẹ̀ Jésù rà mí padà. Gbogbo agbára tó fi ayé rẹ sínú àìsàn, ẹ̀jẹ̀ Jésù rà mí padà. Gbogbo agbára tó fi ayé ẹni sínú àìṣetì, ẹ̀jẹ̀ Jésù rà ayé mi padà lọ́wọ́ àmúbọ́ yẹn. Ẹ̀jẹ̀ Jésù rà mí padà, rà mí padà, rà mí padà, rà mí padà, rà ayé àwọn yẹn padà. Let it redeem their life. Let it redeem their life from every evil plan, from every evil plan against their life. Gbogbo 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 èròǹgbà ibi lórí ayé àwọn èèyàn yìí, ẹ̀jẹ̀ Jésù rà mí padà, rà mí padà, rà mí padà, rà mí padà. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé mi. Mo ní ayé yìí ò ṣe dúró lásán wò. Bẹ́ẹ̀ ni ayé èèyàn kò ṣe kò ayé yìí burú ju bẹ́ẹ̀ lọ o. Ẹni tó rí ìjà ayé ló mọ̀ o. Ò ní rí lórúkọ Jésù. Ẹni tí ìdààmú ayé wọlé tọ̀ ayé ẹ̀ wá ló mọ tó ń jà o. Ìdààmú ò ní wọlé tọ̀ wá. Ẹni tí ayé gbógun tì ló mọ̀ pé nǹkan ń ṣe o. Hallelujah. Ẹni tí nǹkan ń ṣe ló mọ̀ o. Ẹni tí nǹkan ń dààmú gbà mí, o lè máa sọ, o lè sọ fún mi gangan kó má yé mi pé kí lẹ̀ ń sọ yìí. Gbà mí tẹ́lẹ̀ mi bá sọ̀rọ̀ mi máa gbà ẹ ṣọ́ọ̀ṣà.
Ah, mo sure. I will not say no because ẹni tó mọ̀ nǹkan ló, but gbà mí ó lè kọjá òye mi gangan pé inú kan báyẹn ń ṣẹlẹ̀, ah, ó ń ṣe mí, àbí ìyá tó pé ẹ ṣọ́ pé bóyá kò ṣe bóyá pé ẹ̀ ń ro kíní yẹn. Ah, mi rò bẹ́ẹ̀, mi rò. Ẹ dẹ̀ ṣọ́ pé irú nǹkan báyẹn máa ń ṣẹlẹ̀ sí. Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó. Ẹni tí nǹkan ń ṣe ló mọ̀. Èmi gangan tó ń sọ fún dókítà tó ń sọ fún gangan pé I don't see anything, you are looking good. Ah, no, I'm not. But you begin to look good in Jesus' name. Ẹ pọ orúkọ rà mí padà lọ́wọ́ àṣetì. Kí èèyàn dáwọ́lé nǹkan, ẹ pé ẹ máa wòran kó mọ̀ pé ó ti mọ result ẹ̀, kò ní nǹkan sọ fún wọn. Ó ti mọ̀ pé ah, ẹni tó ń dáwọ́lé báyìí, ó ti mọ̀ pé. Ẹ fi orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ra ayé mi padà. Ó yà tó fún ayé mi. Redeem me from this power. Rà mí padà lọ́wọ́ ogun yìí, ogun tó mú ayé mi sọkún, ogun tó ń gbomijé lójú mi, ogun tó ń dẹ̀rù ọjọ́ ọ̀la bà ọ́ pé báwo ló ṣe máa já sí báyìí, báwo ló ayé ọmọ ìyá ṣe rí báyìí. Ai makali masaida, ẹ̀jẹ̀ Jésù rà padà. Ó yá kó fọhùn ńlá jáde, fọhùn ògo jáde lórí iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù gbà mí lọ́wọ́ ogun tó ń da oore nù mọ́ mi lọ́wọ́. Ó yá, ó yá, ọmọ náà ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ra ayé àwọn èèyàn yìí padà. Ẹ pe orúkọ Jésù. Kàdólì makaparopate. Ẹ̀jẹ̀ Jésù kó ra ayé àwọn èèyàn yìí padà. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó ra iṣẹ́ àwọn èèyàn yìí padà. Ra ọ̀nà wọn padà, ra ayé wọn padà. Let it redeem their life, let it redeem their home, let it redeem their family. Ẹ̀jẹ̀ Jésù kó ra yín padà lọ́wọ́ ogun adó ti ayé ẹni, lọ́wọ́ ogun abáyé ayé ẹni jẹ́, lọ́wọ́ ogun aṣọ iṣẹ́ ẹni dèrò ẹ̀yìn, ní ogun aláyànlé, ogun adó ti ayé ẹni sẹ́. Ó yá, ó yá, ó yá. Ogun adójú ti ayé ẹni, ogun agbára sọnù. Ẹ̀jẹ̀ Jésù rà mí padà, rà mí padà, rà mí padà, rà wọ́n padà, rà ayé wọn padà, rà ayé ọmọ padà, rà ayé ọmọ padà, rà ayé ọmọ padà, rà ayé ọmọ padà, rà iṣẹ́ padà ní orúkọ Jésù. Gbọ́àdúà ní orúkọ Jésù Kristi Olúwa wẹ́. Orúkọ Jésù, Olúwa má jẹ́ rí ìtìjú níbi tí ayé dúró dè mí fún ìtìjú. Olúwa má jẹ́ rí. Where they have lying waiting for your life, for your shame. Ibi tí ayé dúró dè mí sí fún ẹlòmíì, wọn ní kó má rí o. Ẹ máa jó tó ń jóúnjọ wedding gbogbo yẹn, ọ̀tá ọ̀ máa yín mo má wọrí mi ní kó má rí. Èmi mọ ibi tí n ti yọ sí ẹ. Hallelujah. Wọn ní kẹlòmíì má lọ́kọ, wọn ní kò sẹ́ kẹlòmíì tẹ̀ má bímọ, ẹ filẹ̀ jó bímọ. Òní kò tẹ kéèyàn má ṣe wàhálà lórí ọmọ o. Ẹ gbà mo ṣe ná gbogbo owó ẹ, kò ṣáà rán wọn lọ ibi tó máa rán wọn lọ, kò síbi tẹ. Mo mọ ibi tí mo dó dì ọ sí. Bẹ́ẹ̀ ni èèyàn sọ pé kéèyàn má rìnrìn àjò, ọ̀tá ò ní kó má rìnrìn àjò. Ya mo gbé báàgì wá báyìí, mo fi Nàìjíríà lẹ ẹ mọ lọ, mo mọ ibi tí mo dó dì ọ sí. Hallelujah. Ibi tó bá dó dì ọ sí, ìtìjú kó mú lónìí. Ibi tí ọ̀tá bá, ìdí tí èèyàn fi ń súnmọ́ Ọlọ́run nìyẹn. Ọjọ́ ọ̀la òun ló mọ̀ ọ́n, òun ló sì lè fún yàn ní ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tí ò tí ì ṣẹlẹ̀, Ọlọ́run mọ̀. Àṣírí ẹ̀ sì wà lọ́wọ́ àwọn tó bẹ̀rù rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, àṣírí Olúwa, Bíbélì sọ bẹ́ẹ̀, the secret of the Lord is with them that fear him. Ọlọ́run ò lè ṣe nǹkan kan láì sọ fún èèyàn. Kò sí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ nínú ayé yìí tí ò ní bẹ́ẹ̀ nìkan sọ. Nǹkan ò déédéé ṣẹlẹ̀ o. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ayé yìí tí Ọlọ́run ò ní sọ fún ẹnìkan. Gbà mí ẹlòmíì, and go and look at your dreams, go and look at your life. Ẹ lọ, gbogbo wa, jẹ́ ká lọ wo ohun tẹ́tí lásán yìí. Ẹlòmíì tẹ́tí rí tipẹ́tipẹ́, tẹ́tí bá akọ̀dé, Ọlọ́run akọ̀dé sọ nípa, ah, mo dẹ̀ rí màmá yìí, mo dẹ̀ rí woman kan yìí o, ó pẹ́ mo ti rí, mo rí màmá yìí, mo rí. Nǹkan kan ò lè ṣẹlẹ̀ tí Ọlọ́run láti báyọ̀ sọ, because he gave a man dominion over the earth. Ọlọ́run ò kì í rule ayé because he has given us the dominion. That's why he came as a man. Ó wá bí Ọlọ́run. He came because kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ tí ò ní sọ fún èèyàn. Kò sí nǹkan tó lọ́ máa. COVID-19 is not strange. He will tell us about it. Á sọ, yóò bọ̀ sọ nípa máa yí. Mo dẹ̀ pé mi àtẹ̀tí ṣẹ́ rí tipẹ́tipẹ́, mo dẹ̀ lálàrí máa yí ẹ̀, ó ń sọ nǹkan kan pa yẹn ní nǹkan kan ń bọ̀ nù. Ọmọ yìí mo ti rí tipẹ́ mo kọ̀ déédéé lálàrí ẹni báyìí báyìí, ó ń sọ nǹkan kan nìyẹn. Ó ní igi jábọ́lá ewé kí Ọlọ́run má mọ̀ nípa rẹ̀ bí ogun ajá nílùú, Ọlọ́run láti báyàn sọ.
Hallelujah. Ẹ wá sọ fún Ọlọ́run torí pé òun ló mọ ohun gbogbo. Ibi tí ayé sọ pé àwọn dúró dè mí sí, ojú ò gbúdọ̀ tì mí. Wọn náà sọ kó má marry, wọn ní kó má lọ́mọ, wọn ní ẹjọ́ ó lọ́mọ, wọn ní kó má lọ, kó má rìnrìn àjò, kò ní kó má ṣiṣẹ́, kó má parí school. Ẹ jẹ́ kí ẹlòmíì parí school. Ẹ pe orúkọ Jésù. Ara nǹkan ìṣẹ̀lẹ̀ nìkan sọ nípa ìṣẹ̀lẹ̀ kan fún mi wíìkì, ó bà ọkàn mi jẹ́ lọ́pọ̀lọpọ̀. Hallelujah. Lánàá ni, yes. Ibi táyé dúró de ara tó dúró de ẹni yẹn sí, ayé yọjú sí. Mo ní about 2 months time tẹ́ni yẹn sọ, mo ní ah, kò sì mọ̀ pé nǹkan báyà ṣẹlẹ̀. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀ ló tì wáyé dóde fún. Ẹ pe orúkọ Jésù. Ibikíbi tó bá dóde mi sí, ojú má jò tì mí, má jò rí mi mú Olódùmarè. Ìṣẹ̀lẹ̀ bí má jò ṣẹlẹ̀. Ibi tó àkọ́kọ́ wọn gbà yọ sí mi, ní orúkọ Jésù, lórí ọmọ ni, lórí ọkọ ni, ní orúkọ Jésù, lórí ọ̀nà mi ni, ní orúkọ Jésù, Olúwa dójú tì. Àìní màkàlì màsáìdà ní àgọ́ ara mi ni, gbogbo tó àyè sọ pé òun fẹ́ fi jà mí lógun, ní orúkọ Jésù, gbogbo ọ̀nà tí ọ̀tá sọ pé òun fẹ́ fi bá mi jà, ojú kò tì wọ́n. Ó yẹ gbé mi lékè. Ó yẹ, ó yẹ, ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ibi tí ọ̀tá dóde ayé àwọn èèyàn sí o, ojú kò tì ọ̀tá lẹ̀ ní kàpàpà sí ìtẹ̀yàrá. Gbogbo ọ̀nà tí ọ̀tá sọ pé òun fẹ́ gbà yọ sí wọn, nínú àgọ́ ara ni, lórí iṣẹ́ ni, lórí ọmọ ni, ní ìrìn àjò ni, ní ìdáwọ́lé ni, nílé ọkọ ni, nílé aya ni, lẹ́nu ẹ̀kọ́ ni, ní orúkọ Jésù, lórí ọ̀rọ̀ òwe gbẹ́lu yẹn ni. Ó yá, ó yá, ó yá, ojú kò ti ọ̀tá. Ó yá, ó yá, ọ̀tá ò gbúdọ̀ rí mọ́, ìpinnu wọn ò gbúdọ̀ ṣẹ, àbá wọn ò gbúdọ̀ ṣẹ, èrò wọn ò gbúdọ̀ ṣẹ. Ẹ yí dànù, ẹ yí dànù, ẹ yí dànù, ẹ yí dànù. Ẹ sọdasán, ẹ sọdasán. Àní gbàdúrà, ẹ sọdasán. O lè ṣògo, òtún lè gbàdúrà. Rabakatara, èwo ló fẹ́ ṣe ń bẹ̀? Ní orúkọ Jésù, ẹ sọ di asán, ẹ sọ di asán, ẹ sọ di asán, ẹ sọ di asán. Gbogbo tó ń dóde ayé mi sí, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ibi tó ń dóde ayé àwọn èèyàn sí lórí iṣẹ́ wọn ní, gbogbo abaṣẹ́jẹ́, ayíre dànù, abògójẹ́, ajógógbé, ní orúkọ Jésù, aṣògodasán ní orúkọ Jésù. Gbogbo tó dóde ọ̀nà wá sí, ní orúkọ Jésù, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Also the Bible testify to it pé wọn ní wá yẹn. Bíbélì ò sọ bẹ́ẹ̀ o. Even though sọ pé they shall surely gather, ìtúká wọn ni kò béèrè fún. Pé wọn ní wá yẹn, bá má jẹ́ wá yẹn, Bíbélì gẹ́gẹ́ ò guarantee rẹ, ṣùgbọ́n ó guarantee rẹ ní ìṣẹ́gun. Pé wọn ní wá yẹn, kò sọ bẹ́ẹ̀. Jésù kan sọ pé nínú ayé yìí a ó rí ìpọ́njú, ó ní ṣùgbọ́n ẹ tújú ká. Kí lè wá ń sọ, dádì? Nínú ayé yìí èèyàn á rí nǹkan tó wá sọ tó máa múnú yàn dùgbà. Ó sọ pé màá ní ìṣẹ́gun. Ibi ìṣẹ́gun ẹni kò dólé. Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká. Mo fẹ́ tẹ̀síwájú ní ọdún yìí. Gbogbo èrò ebi, gbogbo ète ebi, Olúwa tú wọn ká. Lord, scatter them. Gbogbo ẹni tó ní kí orí má gbèrí, gbogbo ẹni tó ní kí ayé ọmọ mi má gbèrí, gbogbo ogun àfi àkókò ẹni ṣòfò. Tí yẹn bá miss time, ah, ó máa ń pẹ́ kẹ́yìn tó recover ẹ o. So yẹn ò gbúdọ̀ ṣàkókò nù. Time is everything life. Ọ̀tá sì mọ̀ bẹ́ẹ̀. Ẹ pé gbogbo àfàkókò ẹni ṣòfò, gbogbo àṣàkókò ẹni nù, Olúwa dójú ti ogun náà. Gbogbo ẹni tó fẹ́ fi àkókò mi ṣòfò, o tó yẹ kó rí lọ́dún kan, ìtàn sọ bí 20 ọdún mọ́ ọ lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ibi tó yẹ kó ti pa kọjá tó ò tí mọ̀nà débẹ̀, ó yá, ó yá. Ohun tó yẹ kó ti ní tó ò tí mọ bó ṣe ní, ẹ pé orúkọ Jésù. Gbogbo ogun afàkókò ẹni ṣòfò, ní orúkọ Jésù, ìwọ ogun adójútì ayé ẹni, Olúwa tú wọn ká. Lord, scatter them. Lord, scatter them. Lord, scatter them in their life. Nínú ayé àwọn èèyàn yìí, ẹ tú ogun náà ká. Ẹ bá ogun náà wí. Olúwa bá wí, Olúwa bá wí, Olúwa bá wí. Gbogbo ogun àfi àkókò ẹni ṣòfò, gbogbo ogun àfi àkókò ẹni ṣòfò, gbogbo ogun adójútì ayé ẹni, ó yá, ó yá, Olúwa bá wí nínú ayé mi lónìí. Ó yá, ire mi jáde wá, ayọ̀ mi jáde wá fún mi. Let my blessing come to me. Let the glory come. Somebody pray that your glory manifest to you, that your blessing manifest to you in the name of Jesus. In Jesus' name We pray. Psalm 4 verse 1 say, "Hear me when I call." Ní tó máa jẹ́ ká àdúrà nítumọ̀ nìyẹn. Olúwa gbọ́ pàtí èèyàn bá pè tí ò dáhùn, kò àdúrà ò tí ì pé náà. He say, "Hear me when I call, O God of my righteousness." Olúwa gbọ́ mi nígbà tí n bá pè. That has enlarged when I was in distress. Have mercy upon me and hear my prayers. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbọ́ láàárọ̀ yìí. Kí lẹ fẹ́ kó? What do you want him to hear? On what things? Lórí ohunkóhun, lórí ohun wo lẹ fẹ́ kí Ọlọ́run gbọ́? Olúwa gbọ́ mi láàárọ̀ yìí. Hear me. Àdúrà wa nítumọ̀ nígbà tó Ọlọ́run bá gbọ́. Ayé òní máa yọ pé ṣé kò wí pé sister yẹn ń waste time ẹ̀ ṣẹ́? O kàn ń waste time ẹ̀ ṣá. Ohun tí ẹnìkan sọ fọ́kọ ẹ̀ pé ó kàn ń tirẹ̀ mọ́ Ọlọ́run lọ́rùn ni, kò ń gbàgbọ́ ní ìdí ẹ̀. Gbàtà àtàyè èèyàn bá mú nǹkan yẹn jáde, ó ń tirẹ̀ mọ́ Ọlọ́run lọ́rùn ni, ń gbàgbọ́ ó sì ní ìdí ẹ̀. Gbàtàdùn ẹ bá gbà, ayé àwọn olóbà pé àwọn kan á béèrè pé, they will ask you. Ẹ pe orúkọ Jésù, àdúrà mi gbà lónìí. Hear my prayers, O God. Tell him to hear your prayers. Àdúrà mi gbà. Ìwọ ọ̀nà ìbùkún mi làṣẹ. Ìwọ ọ̀nà àṣeyọrí mi sílẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, Makali Masaida Kuntayabu. Ẹ pe orúkọ Jésù. Mokoli Makabaro Pateliada. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọ̀nà ìbùkún mi ṣí sílẹ̀. Ìwọ ọ̀nà àṣeyọrí mi sílẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọ̀nà ògo mi sílẹ̀. Ẹ pe orúkọ Jésù. Makandele moko shantiaba. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọ̀nà ògo ayé àwọn èèyàn yìí, ó yá sílẹ̀ nínú ayé wọn. Ó yá sílẹ̀ nínú ọ̀nà wọn. Ẹ pe orúkọ Jésù dáadáa. Let the doors open for you. Ọ̀nà àbáyọ kó là. Ọ̀nà ògo kó là. Ọ̀nà ìṣírí kó là. Ọ̀nà ìbùkún kó là. Orúkọ Jésù dáadáa. Ọ̀nà ògo kó là. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà ògo kó là o. Ọ̀nà ògo kó là o. Ọ̀nà ògo kó là o. Ọ̀nà ìbùkún kó là. Ní orúkọ Jésù. Ọ̀nà ògo kó là. Ọ̀nà ògo kó là. Ní orúkọ Jésù. Ọ̀nà ìbùkún kó là. Ọ̀nà àṣeyọrí kó là. Ní orúkọ Jésù. Ọ̀nà ìbùkún kó là. Ní orúkọ Jésù. Ọ̀nà ògo kó là. Ní orúkọ Jésù. Ọ̀nà ìbùkún rẹ kó là. Ọ̀nà ògo yín kó là. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Àpò ìyẹ̀fun rẹ kò ní gbẹ. Kólóbó òróró rẹ kì yóò ṣòfò. Ní orúkọ Jésù. Àpò ìyẹ̀fun rẹ kì yóò gbẹ. Kólóbó rẹ ìyẹn òróró rẹ kì yóò ṣòfò. Ìkàdólì makasaida. Olúwa kó dáwọ́lé yín. Olúwa kó dáwọ́lé yín. Ọlọ́run tẹ gbẹ́kẹ̀lé lóru èní, ètò wojú ẹ̀ láàárọ̀ yìí, tẹ nawọ́ yín sókè síwájú ẹ̀. The Lord that you lift up hands before him, let it have mercy on you. Kó ṣàánú fún yín. Kó ṣàánú fún yín. Ní kò táyà gbogbo ọ̀nà rẹ tẹ fẹ́ gbà jáde, gbogbo ọ̀nà rẹ tẹ fẹ́ gbà láyé, ní orúkọ Jésù, ọ̀nà yẹn kó là. Ọ̀nà òkè dímájọ́ ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà rẹ tẹ fẹ́ gbà kọjá, ọ̀nà bẹ̀ là. Ó yá là. Ọ̀nà òkè dímájọ́ ní orúkọ Jésù. Gbogbo ọ̀nà rẹ tẹ fẹ́ gbà ní orúkọ Jésù, ó yá kó là. Àtàtẹ́lì màkàpàyà mẹ́kòtó tètèlìà. Tí òòrùn bá ràn, ó máa ń fi ògo rẹ̀ hàn ní. Ní orúkọ Jésù, ògo yín kó tàn jáde. Làpẹ́rì bàtáyàgàbà rèpẹ̀tọ́lì màsíndìbà. Òjò kì í rọ̀ṣẹ́ kí a má rí pàṣẹ rẹ̀. Ní orúkọ Jésù, ipasẹ̀ ìyanu kó farahàn ní ọ̀nà yín lónìí, lórí ayé yín. Kàtólì màkàpàràdàgàbà lè sọ́ńdọ̀lì màkàtẹ́lì bó sí yàrá nínú ayé yín o. Ní orúkọ Jésù, ipasẹ̀ ìyanu kó farahàn. Ipasẹ̀ ìyanu kó farahàn. Afẹ́fẹ́ kì í fẹ́ o kó má kangi oko. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn yín. Ọwọ́ Ọlọ́run kó kàn àná yín, kó kan iṣẹ́ yín ní orúkọ Jésù. Màkàdàdàdàdà lè prendo tí kẹtẹrẹbọ la prendo tú kàtàyàbà lè prendo kú takaba. Ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn yín. Ọwọ́ Olódùmarè kó kàn yín. Ọwọ́ Ọlọ́run kó kàn yín ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó kàn yín. Dúà dúà, àtúnidá ò ní tú ọ dá ní orúkọ Jésù. Àtúnidá ò ní tú ọ dá.
Àtúndá ò ní tú ayé rẹ dá. Àtúndá ò ní tú ọ dá. Agbẹ́ndá ò ní rí ọ gbé dá. Ní orúkọ Jésù, ó bọ́ lọ́wọ́ ogun yẹn. Jésù tó rọ̀ mọ́, lórúkọ Jésù, kó gbà ọ́. Àmín. Ṣàmìlára ìlì màkàrí màsáìdà. Mo ní Jésù tó gbẹ́kẹ̀lé àìlì màkó sàkábà, ó yá, kó dìde, kó jà fún ọ. Ó ní kí Olúwa kó dìde, kó sì tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ó ní àwọn tó kórìíra rẹ̀ kó sì sáré níwájú rẹ̀. Gbogbo ẹni tó kórìíra rẹ̀ lónìí tọmọtọmọ, ní orúkọ Jésù, adènàdé ayé ẹni, afáyé ẹni ṣòfò, ní orúkọ Jésù, adáyé ẹni lẹ́jọ́, apáyé ẹni lẹ́kùn, ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà yín lónìí, ó yá, kójú kó tì wọ́n, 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 kójú kó tì wọ́n. Gbogbo ni wọ́n jáde sí lọ́nà kan, wọ́n ní wọ́n sì sá níwájú rẹ̀ ní ọ̀nà méje. Ní orúkọ Jésù, gbogbo ẹni tó dìde mọ́, kó bẹ̀rẹ̀ sí sá lọ, kó bẹ̀rẹ̀ sí sá lọ, kó bẹ̀rẹ̀ sí sá lọ, kó bẹ̀rẹ̀ sí sá lọ. Ó lẹ́ni tó gbẹ́ kòtò ni ó jì sínú kòtò rẹ̀. Ẹni tó gbẹ́ kòtò fún ayé rẹ̀ lónìí, kó jì bẹ́ẹ̀, kó jì bẹ́ẹ̀, kó jì bẹ́ẹ̀, kó jì bẹ́ẹ̀, kó jì bẹ́ẹ̀. Torí pé ẹ ti gbẹ́kẹ̀lé Olúwa, ẹ bọ́ lọ́wọ́ ogun yẹn. Olúwa tú yín sílẹ̀, ẹ gba ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀. Ó nípa nínà rẹ̀ la fi mú ọ lára dá. Ìnà Jésù kó fa àánú ara yín, kó fa àánú iṣẹ́ yín, kó fa àánú ayé yín, kó fa àánú ayé ọmọ yín. Ní orúkọ Jésù, ọwọ́ olóore kó kàn yín. Gbogbo àmì kórìíra, gbogbo àmì kórìíra, àmì yẹn kó parẹ́ lára rẹ lónìí. Àmín. Sàmìlára ní orúkọ Jésù. Gbogbo àmì kórìíra, gbogbo every mark of hatred, gbogbo àmì kórìíra, gbogbo àmì elénìní, gbogbo àmì tó máa fi ń dẹ́ ẹ mọ̀ tó bá ti yọjú síbi kan bẹ́ẹ̀, òkè ọwọ́ ọ̀tá wà lára rẹ̀, ẹ máa báṣẹ lọ. Àmì yẹn kó parẹ́ lónìí. Àmín. Ayé yín kó ní ìtura, ọwọ́ yín kó bà á. Ó yẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ àrọ́ Ọlọ́run. Ask the Lord for what you need. Ẹ béèrè ohun tẹ́ ń gbà, ẹ béèrè, ask the Lord. Ohun tẹ́ ń fẹ́ yẹn ni kẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run. Ohun tẹ́ ń fẹ́ yẹn ni kẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run. This is your moment to pray. Bẹ́ẹ̀ ilé tí mo ti sọ látẹ̀kan pa, pásítọ̀, kí ló ń sọ? Mo lè tí pásítọ̀ yẹn sọ jọ kò bá mi mú. Ẹ wá fẹnu ara rẹ sọ. Olúwa, ibi tí mo fẹ́ kó gbà yọ sí mi rèé, ọ̀nà tí mo fẹ́ kó là fún ayé mi rèé. Ẹ mo fẹ́ kó ṣe fún wọn bàbá bó ṣe ń sọ yẹn. Ìwọ lóníṣẹ́, ìwọ Jésù oníṣẹ́ ńlá, jẹ́ kí ọwọ́ agbára rẹ kó kàn wọ́n. Bá ṣe ń ó ní ẹni béèrè ló máa ń rí gbà. Gbogbo agbára kágbá tó ò jẹ́ káwọn yẹn rí gbà, agbára náà kó tẹríba níwájú ẹ o. Bó ṣe ń sọ yẹn, ní orúkọ Jésù, ó yá, Olúwa ṣe bẹ́ẹ̀. Kólúwa kó fà ọ́ dìde, kólúwa kó gbé ọ dìde. Mo ní kí Olúwa kó fà yín dìde, kólúwa kó gbé yín dìde. Mo ní kí Olúwa kó fà yín dìde, mo ní kí Olúwa kó gbé yín dìde. Àánú ńlá lórúkọ Jésù kó tọ̀ ayé yín wá. Ọwọ́ olóore kó kàn yín. Ẹ rí ìyanu gbà, kẹ́ ẹ sì rí ògo náà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ṣe béèrè yẹn gan kó rí bẹ́ẹ̀. Níwájú Ọlọ́run Ísírẹ́lì lẹ ti béèrè, kì í ṣe wájú èèyàn, kò ṣe wájú èmi, mo kàn dó bẹ́ẹ̀ ni, èmi kọ́ o. Níwájú Ọlọ́run alààyè lẹ ti béèrè. Ní orúkọ Jésù, mo ní kẹ́ ẹ rí gbà. Bó ṣe tó yẹn, kólúwa kó farahàn nú ayé yín. Bí Ọlọ́run ṣe tó, kó farahàn. Bó ṣe pé tó tó yẹn, lórúkọ Jésù, kó di mímọ̀ fún yín. Ẹ gbogbo tẹ́ ti ń bèèrè látijọ́ ẹ̀ tí ò tí ì wá, kó wá. Ìwọlẹ̀kùn ẹ̀ sílẹ̀ ní orúkọ ibi tẹ́ fẹ́ fẹsẹ̀ tẹ̀ táyà sọ pé ẹ̀rí bẹ̀ dé, lórúkọ Jésù, ọ̀run kó gbé yín débẹ̀, ẹ bára yín níbẹ̀. Ibi tí ẹ fẹ́ pa, ibi tí mo fẹ́ fẹsẹ̀ tẹ̀ láyé rèé, mi ti fẹ́ dúró sí rèé, tọ́ta sọ pé ò ní rí bẹ̀ dé, ọ̀run kó gbé ọ lọ síbẹ̀. Ó gbé Joseph débẹ̀, wọ́n ní kò ní débẹ̀. Wọ́n lọ sọ pé ó tẹríba, atẹríba fún ọ, wọ́n ní ò lè rí i, wọ́n ní ìran yẹn ò ní ṣẹ. Wọ́n ní a máa rí bí ìran tó sọ yẹn pé àwa tẹríba fún ọ. Ọmọ ìyá rẹ̀ ló ń sọ o, ọmọ bàbá ẹ̀ ló ń sọ eléyìí sí o, kò ń ṣe aráàta ló ń sọ eléyìí pé ìran tó sọ pé àwa ń gbé orí balẹ̀ fún ọ pé a máa rí irú ẹ̀ ò dẹ̀ tí ì kúrò láyé pátápátá, irú ẹ̀ kò tí ì tán. Ìyẹn ti pẹ́, irú ẹ̀ ò tí ì tán láyé o, irú ẹ̀ sì wà lọ. Gbogbo alágbá tó ní ìran rẹ̀ ò ní ṣẹ pé bó ṣe rí yẹn pé kò ní wá bẹ́ẹ̀, lórúkọ Jésù lónìí, torí pé ẹ gbẹ́kẹ̀lé Olúwa, ìran yín kó wá sí ìmúṣẹ. Ẹ wọnú ìmúṣẹ lọ, ẹ kú òlóko ìlérí. Yíkà o ti gbọ́ ìlérí tó ọ̀pọ̀lọpọ̀ ìlérí yẹn. Pásítọ̀, kí lè rí?
Wọ́n ti sọ fún ọ pé ayé ẹ̀ dáa. Wọ́n sọ pé ọmọ rẹ̀ yóò ṣeré. Ẹ má worry, àǹtí, láìpẹ́ yìí, láì jìnnà, ìyanu á ṣẹlẹ̀. Inú amọ́kàn ẹ̀ balẹ̀. Ìran là ń gbọ́. Ó yá, wá dandan náà kí ìmúṣẹ wá bẹ̀rẹ̀ ní orúkọ Jésù nínú ayé yín lónìí. Ìmúṣẹ ọ̀rọ̀ náà, ìmúṣẹ ìran fún ògo, ìmúṣẹ ìran fún ohun ọ̀tun kó bẹ̀rẹ̀ láti sísìn lọ. Ìwọ ogun ìdádúró, ìwọ ogun ìdènà, ẹ gbọ́ ọ̀rọ̀ wa, ẹ palẹ̀mọ́, ẹ kú o. Gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ wá ní orúkọ Jésù, nínú àṣẹ Olódùmarè, ẹ gba ìtúsílẹ̀, ẹ gbà á, ẹ sọ pé mo gbà á o lórúkọ Jésù ni, ẹ gbà á. Ó yẹ ẹ mọ ìtúsílẹ̀, ẹ mọ òmìnira, ẹ lọ ní ìṣẹ́gun Ọlọ́run látòní lọ. Ogun yẹn pòórá, ẹ gba ìtúsílẹ̀, ogun yẹn kú ònú ayé yẹn, ogun yẹn pòórá, ẹ rí mà bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ilẹ̀kùn tí ayé tì kó ṣí sílẹ̀, ìkàlí màkàpàrọ̀ ṣàìdá, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. I just put in mind that the prayer continue this Friday. Oh yeah, this Friday. Yes, in the morning. And also for those that I told us, I don't want you to miss out. I'll repeat it again. I'm not just going to give details on it, but everybody, Olúwa also okay, Martin, anybody, jáde o. So don't think I'm. But the only thing I'm not saying it on, we are not praying, we are praying on Zoom. So everybody can join. If you call me, you ask me, I'll tell you, no problem. And you don't have to, so, but the prayer start tomorrow. Àdúrà gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ tí mo sọ yẹn. Everybody, prayer on pastor yẹn sọ. Okay, I'm just, that happened on the partner section, and everybody, I say everybody is a partner. Ìwọ tó ń ṣe, ìwọ tó ń gbàdúrà fún mi. It's okay. That's okay. It's not about money. Don't think it's about money. So it depends on you. And you know, determine. I will not say this and that and that. Okay. So I don't want anybody to miss out. So the prayer start tomorrow. So you start the prayer tonight. Ẹ máa bẹ̀rẹ̀ àdúrà yín lénìí lọ́la fún ara yín ni. So on Monday you come, you fast, and we pray together on Monday evening by on Zoom. Zoom only, not on Facebook, not on YouTube. Zoom only. So for me not to have more questions, let me just give you the sign, but I will not give details. There are certain things you have to do for those that are there. I will just give you the scripture that you have to use. Psalm 90, Psalm 105, 104 verse 5, and Psalm 20. And there's you have to do it on certain things. So I'm not giving you details on that. So, but you can write that scripture down. So, but if you call me, I can tell you that okay, got it also. But for those that are already aware, tó wà enjoying that drawing, so you know what it is. Well, okay, continue on try. So you start today, tomorrow, to you. Ẹ má bẹ̀rẹ̀ like èní, lálẹ́ èní, lálẹ́ Friday, Saturday, and Sunday. And Monday we come back again and pray. Hallelujah. So that's what it is. And you are fasting on Monday. At least after 12, do something. And to them, that's I'm just saying this, for because I don't want everyone to miss out. I purposely, we should have started that very on Monday. So I purposely, it's okay for those that are not there to be able to listen. And so for that, I realized that many of us don't know that maybe we pray yesterday. So I throw it open again, so I'm going to mention it, but I'm not giving details, full details on it. There's a details that you have to follow, but I'm not giving that. If you are worried, but if you want to know, I'm not, I can tell you, but it's okay. That is up to you. Hallelujah. The Lord Jehovah God will do great things. Or I put it there. If I see that, I'll just write it and put it there. So you just follow the instruction and to your own àdúrà yẹn ẹ máa gbàdúrà yẹn fúnra yín. So you are coming back again with me and pray together. It's not about ṣọ́rọ̀ ilé ìlàwó. It's not about money. Forget about this. Oh, bóyá owó nìkan, owó kan wà níbẹ̀, owó kankan sí níbẹ̀. It's just open, but it's just for the prayer. So it's up to you. Hallelujah. I know that Lord Jehovah God will answer you. Olúwa yóò gbọ́ àdúrà yín. Ohun tẹ́ ń fẹ́, Olúwa yóò fún yín. Àmì ìdánimọ̀ fún rere kí Ọlọ́run kó fún gbogbo ọmọ gbogbo. Lórí ọmọ gbogbo, ẹ ní sọkún, ẹ ní banújẹ́, ọ̀tá ò ní bayọ̀ rẹ jẹ́ lórí ọmọ. Ẹni tó ń gbàdúrà fún pé Ọlọ́run, èmi náà ò tí rí tèmi bí, lórúkọ Jésù, Olúwa kó rántí yín lónìí. Ó rántí Anna, ó mọ̀ ṣe nínú. Ó rántí Elizabeth, kò mọ̀ gbàgbé rẹ̀. Sarah ńkọ́, kò mọ̀ gbẹ́yìn. Olúwa kó rántí yín o, kó ṣí yín lọ. Owó tó ti fún yín kò ní sọnù mọ́ yín lọ́wọ́. Gbogbo tí èṣù dódé tó dó sí láti bayọ̀ jẹ́ lórí ọmọ, Ọlọ́run bà gbogbo agbára náà jẹ́ o. Lórúkọ Jésù, gbogbo ọmọ kó ṣeré níwájú yín, kẹ́ ẹ jèrè ọmọ, kọ́mọ náà kó jèrè yín, kẹ́ ẹ jèrè ọmọ, kí ọmọ náà kó jèrè yín, kí ọmọ náà gbádùn màmá, kó má di màmá àyà, kó má di bàbá òṣì. Lórúkọ Jésù, kẹ́ ẹ jèrè ọmọ, kí ọmọ náà kó jèrè yín. Ní orúkọ Jésù, kẹ́ ẹ rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Omi ẹ̀kọ́ Olúwa kó yà sí mọ́, ìwòsàn kó wọnú ẹ̀ lọ, kó ṣe ìmúláradá, kó ṣe ìwòsàn. Gbogbo ẹni tí ń ṣàìsàn, ẹ sàn lórúkọ Jésù. Gbogbo ẹni tí ń ṣàìsàn, ẹ sàn ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ń ṣàìsàn, ó nípa nínà rẹ̀ àfi mú wa ní ara dá. Ìná Jésù kó farahàn àgọ́ ara yẹn, kó sì mú ìwòsàn náà wá. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. See you in the morning by 6 a.m. in the morning section. Prayer. God bless you. Bye bye. Thank you for being here. Bye bye.